A kí gbogbo wa ní àgbáyé wípé a kú dédé àsìkò yìí, a kú dédé ìgbà tí Ọlọ́run bá ní kí ìgbà náà kó mọ́ bá wa. Tó bá ṣe pé ọwọ́ àárọ̀ ni a kíra wa a káàárọ̀, tó bá jọ̀sán ni ẹ káàsán, tó bá jẹ́ pé ọwọ́ alẹ́ ni ẹ káalẹ́ ní ibikíbi tí Ọlọ́run bá ní ká wà, níbi tí ọwọ́jà n tá ń sọ yìí tó bá dé. A fi dédé àsìkò tá wà, a fi kí gbogbo yín pé Ọlọ́run bá yóò jẹ́ kí àsìkò náà kí ó tura fún ẹnì kọ̀ọ̀kan wa. A ò ní sọ kọ́kọ́rọ́ nù débi pé a tàdí wọlé, a tàdí mọ́yìn wọlé. Ọlọ́run bá kò ní fi ọ̀rọ̀ wa, kò ní sọ di àríkọ́gbọ́n, àríkọ́ṣe dáadáa ni k'Ọlọ́run bá kó máa fi wá ṣe. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kẹ́ dákun ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, àti ẹ̀yin tí a jọ jẹ́ déédé, tí a jọ jẹ́ irọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tó wá ní inú ọkàn lórí bọ́rọ̀ tí ṣe ń lọ ni pé mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń lọ lórí social media. N rò pé láti ìjọ́ ta tí ń ṣiṣẹ́ lórí social media, tá ń tí ń sọ̀rọ̀ bá tá ń sọ lórí social media, kó tó di pé wá kan ti t'Ògbómọ̀ṣọ́. N rò pé ẹnìkan lè kùn bá fídíò mi níbi kan, àbọ̀rọ̀ kan, wọ́n grant mi ní interview, wọ́n wá ń sáré pé ẹ dákun ẹ máa like ẹ̀, ẹ dákun ẹ máa share rẹ̀. Wàláì, wàláì, tàlá tá máa sọ pé Olúwa tó fún mi, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ó tó fún mi. Láti ìgbà tí mo ti mọ̀ pé gbogbo ohun tí ẹ̀dá bá fẹ́ ṣe, kó ṣe torí Ọlọ́run. Gbogbo ohun tí ẹ̀dá bá fẹ́ kọ̀, kó kọ̀ torí Ọlọ́run. N ló fi lè rí ìyọ́nú Ọlọ́run ọba gbà. Láti ìjọ́ náà, mi ò tí ì tó báyìí, mi ì lóbìn, kódà mi ì mọ obìnrin tí páyà irú ọ̀rọ̀ yẹn báyìí tó ti wà nínú ọkàn mi. Àwọn tó bá mọ̀ mí ní ó ti mọ̀ pé tí mo bá ń ṣe, ibi tí wọ́n bá gbé ti bá òdodo ọ̀rọ̀, mo bá ti dúró tì báyìí, mi ò ní wẹ̀yìn. No matter irú kí nǹkan yòówù kí kálukú kó wí, mi ò ní wẹ̀yìn lẹ́yìn lórí rẹ̀. Ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti ní kí wọ́n ti dẹ́ṣẹ̀ tó pọ̀ lára mi pẹ̀lú kán máa sọ nǹkan tí wọ́n mọ̀ nípa mi. Ọ̀pọ̀lọpọ̀ náà ti dẹ́ṣẹ̀ tó pọ̀ nípa èébú oríṣiríṣi tí wọ́n ń bú mi. Mo sì sọ kíní kan fún yín. Mi ò ever forgive yín àfi tó bá jẹ́ pé mo bá ṣẹ̀yìn lókù. Déédéé irú ìjìyà tọ́lọ́run bá máa ń ṣe fẹ́ni tó máa ń hurú ìwà báyẹn ni mò ń bẹ Ọlọ́run bá pé kọ́lọ́run bá kó máa bá mi ṣe fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fojú re wò mí, àrọ́mọdọ́mọ yín wọ́n mọ̀ bá àánú pàdé ni wọ́n mọ̀ fojú re wò wọ́n ni. Ṣé up till now làákàyè ò sí fún yín láti wo wípé Zubair Muhammed Taofeek, ọ̀rọ̀ títí ń sọ́bọ̀, títí ń sọ́bọ̀, títí ń sọ́bọ̀ yìí, ẹ jẹ́ ká jókòó ká lọ rí wádìí rẹ̀ pé ṣé irọ́ ni àbó òótọ́ ni. Ẹ ò ṣe wádìí nípa rẹ̀. Zubair Muhammed Taofeek, gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí torí owó ló fi ń ṣe, ẹ ò ṣe wádìí nípa rẹ̀. Zubair Muhammed Taofeek torí àwọn ẹnìkan ló fi ń ṣe, ẹ ò ṣe wádìí nípa rẹ̀. Mi ò fẹ́ mọ nílé ayé lára. Mi ì sì rọ́mọ nílé ayé lára tí mo fẹ́ fẹ́. Ẹnìkan nínú ilé ayé lára ò gbé mi jókòó báyìí kó pé gbàrí lórí ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Kọ́rọ̀ yìí ó tó délẹ̀, àtìgbà tó délẹ̀ pé ìrìn àjò yìí kò lè bá a nísinmi lórí ọ̀rọ̀ rẹ̀ ń gbà. Lọ́jọ́ tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò yìí lórí ọ̀rọ̀ tá ń sọ lórí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kì í ṣe lórí ayé lára. Mò ń sọ lórí pé jẹ́ ká ṣe nǹkan bó ṣe ká ṣe, ká ṣe lórí ẹ̀tọ́. Mi ò ká ẹsẹ̀ kúrò lórí tó mú mi sọ níjọ́ náà lọ́hùn. But kí ni nǹkan tí mo fẹ́ fà jáde fún wa? Ẹ sọ nǹkan oríṣiríṣi, kò dà mí láàmú. Ẹ bú èébú oríṣiríṣi, kò dà mí láàmú. Ẹ ta ọfà oríṣiríṣi, Ọlọ́run bó sùn. No, Up till now, ṣé ọpọlọ yín ó sùn? Ọpọlọ yín sùn láti wá rí pé ṣé ẹ rò pé tíra nìkan ni mò ń sàlẹ̀ yín lórí ni, abẹ́rù pé bóyá mo gbé nǹkan kankan náà ni? Kò sí tó dùn jù láyé tí èèyàn máa jẹ tí máa dùn jẹ dáadáa jù láyé ibi kéèyàn máa jẹ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀. Tí èèyàn bá dúró ti òdodo, yóò mọ mumi sí ni, yóò sì mọ sanra sí ni. Kò sírú oúnjẹ tí onírọ́ lè jẹ láyé yìí, yóò mọ gbẹ ni. Ìtumọ̀ ni pé funfun lòwú, òwú tútù tẹ́ rí yẹn náà fi ṣe abẹ́rẹ́, náà fi ṣe aṣọ, náà fi ṣe gbogbo tí gbogbo wa ń wọ̀. Kí ló dayé rú? Torí pé nígbà tá a mú dé tán funfun, ètí àwọ̀ ẹ̀dá ni pé èyí wù mí, èyí wù mí la kí kọ́lọ̀bọ̀. Tí aṣọ ta bá dá ẹ̀rẹ̀ tó bá pẹ́ pẹ́ pẹ́, nígbà tí ó bá fi kúrò láyé, yóò la funfun jáde, yóò padà sórí ìpìlẹ̀ rẹ̀. Ní nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ látòrí bàbá wa Bógúndé Músẹ́ ní nǹkan kan ní inú àwọn gbogbo ìmáàmù tán ti jẹ́ ìmáàmù jẹ́ ìmáàmù nínú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti papòdà, tí ìmọ̀ bàbá wa ti tàná. Ṣé rò pé wọn ò wẹ̀yìn wò ni? Ṣé rò pé wọ́n dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ? Àánú àti sùúrù láàlẹ́ ní gbogbo Yunusa kúrò, Yunusa kúrò, ìwọ kọ́ ló ní, ìwọ kọ́. À ń gbìyànjú láti gbà á lẹ̀ nínú lórí ìyà Ọlọ́run Ọba. Wọ́n fẹ́ bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba àtànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa lónírọ́ ni, ẹ̀yin lónírọ́ ni. Mo fẹ́ bẹ̀ wá láti pé kẹjẹ́ kájọ set up committee kan lórí ìrìnàjò yìí. Committee eléyìí tá a fẹ́ set up yìí, ẹ jẹ́ kí Mufti Ògbómọ̀ṣọ́ wà lórí ìjókòó, Faru Ulama kó wà ní ìjókòó, kí Mukadamu Àìsìn kó wà lórí ìjókòó. Ẹ pé kí àwọn igun Yunusa kan kó àwọn àfa onítìrà ńláńláńláńlá tán mọ́ tìrà dáadáa, ẹ pé kán kó wọn wá, kán kó tìrà wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ káwọn ìdílé Ayílára kí àwọn náà kán kó tìrà wọn tó bá lágbára wá, kán kó kalẹ̀. Christian ní kábíyèsí, kò sí ń tọ́ka kábíyèsí níbẹ̀ kó mọ̀ dá sí i. Àwọn olóyè ìlú lórí ẹ̀sìn, ẹ jẹ́ ká káwọ́ gbéra. Muideen tán sáré kiri, tán gbéra wà ní kiri, tó wọn ara jọ́sí pè mí ń gbọ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú Muideen? Ah, ṣé mi ọmọ Muideen mọ́ ni? Mo ní tí mo bá mọ Muideen, does it mean wípé kẹ́ ẹ máa gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún ẹnìkan? Àbí ẹ jẹ́ ká ṣe wáàsí rẹ̀, àjọ sọ̀rọ̀ dòru láwọn tá a jọ gbé jọ́sí tó tún jẹ́ bí ẹ̀gbọ́n fún, tún jẹ́ ẹ̀gbọ́n fèmí, gbogbo wọn kọ ha ha ha. Wàláhì tàláhì súnmọ́ bí láhì lẹ́sí la ilaha illa huwa. Tẹ bá pè mí privately, mo lè fún yín nọ́mbà ẹni tẹ́yìn pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀ ní èso pùrọ̀. Kẹ́ ẹ béèrè wò sí wọ́n sọ̀rọ̀ báyìí àbí wọ́n sọ̀rọ̀ báyìí, àjọ sọ̀rọ̀ tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ àbá àjọ sọ̀rọ̀ tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀. Èyí tí ìparí àwọn committee tí mo ní ká set up o. Nínú committee tí wọ́n tún yàn, ẹ bá wa mú Saheed Shittu kó wà nù committee, Ìyá ń Káólà ẹ pé kó wà nù committee, Alhaji Taofik, Sheikh Taofik Akéwùgbà Gold, ẹ ṣe wọ́n nínú committee, ẹ jẹ́ kí wọ́n jókòó. Imam Imran, Sheikh Imran Ẹlẹ́hà, ẹ jẹ́ ká wà nù committee. Ẹ wá lọ rẹ mú Gàmbàrí, Yáyá Gàmbàrí, ẹ pé kóun náà wà nù committee. Àfà Tọ́rík tó ní school nìbàdàn tó bọ́ sórí WhatsApp tó èébú kíní tí ń ṣe, ẹ fi òun náà sínú committee. Àwọn àbúrò Yunusa tán sọ pé ìmáàmù làwọn méjèèjì, ẹ fi wọ́n sínú committee.
Ẹ jẹ́ kí kálukú wá dákẹ́, ká máa wò wọ́n níran, ká wá kó gbogbo ń tàn wí yìí àti àwọn bàbá tó ń sọ̀rọ̀ nìbàdàn, àwọn gangan ní committee, àwọn tí ó sojú Ògbómọ̀ṣọ́ àti gbogbo Ọ̀yọ́ State ìní Faru Ulama, Mufti àti Mukadam Waisin. Ẹ wá pé kí gbogbo wọn kán wá jọ jókòó ní àpapọ̀ committee, kán wá lè ṣera wọn ní méjì méjì, ní mẹ́ta mẹ́ta. Ẹ pé kán lọ rèé bá wa kọ fàtòwá bá wípé bó o náà ṣe yan ìmáàmù, irú ta ní jẹ́ ìmáàmù, kí kálukú lọ rèé kọ ìwé rẹ̀ wá àti òfin àti tó di tó dé. Ẹ pé kán kọ wá, kí wọ́n wá ṣe ní ìwé. Kódà kó ṣe pé pépà méjì méjì, mẹ́ta mẹ́ta ní kí kálukú wá wá wípé nígbà táwọn dé nínú tíra báyìí bọ́n ṣe yan ìmáàmù, nínú tíra báyìí bọ́n ṣe yan, kán wá kọ wá, ẹ gbé sórí tébù. Lẹ́yìn ìbá nǹkan tó ẹ̀ṣẹ̀ wá tún wá béèrè wípé ní ilẹ̀ Yorùbá, àwọn tó bá mọ ìtàn ilẹ̀ Yorùbá, báwo náà ṣe máa ń ṣe nípa bọ́n ṣe yan ìmáàmù, àti báwo làwọn mọ́sálásí jímọ̀jímọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí. Ẹ tún mú àwọn tó tún mọ̀ nípa ìtàn eléyìí níbi tí ẹgbẹ́ ti sọnù níbẹ̀ ni pé ẹ ó kó Christian máwọn tí wọ́n jọ kọ ìtàn yẹn o, tí wọ́n mọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá. Tí ẹ ò bá mọ̀, mọ́sálásí Ẹdẹ, treasurer mọ́sálásí Ẹdẹ tán fi parí mọ́sálásí Ẹdẹ, Christian ni. Mọ́sálásí Ẹdẹ, Central Mosque Ẹdẹ tí wọ́n fi parí rẹ̀, ẹni tán fi ṣe treasurer mọ́sálásí yẹn nígbà tán fi ń kówó jọ, Christian ni. Nígbà tán fi ń kọ́ chọ́ọ̀chì Ẹdẹ, ẹni tán fi ṣe treasurer chọ́ọ̀chì Ẹdẹ, mùsùlùmí ni. Eléyìí náà tún jẹ́ bí irọ́. Nígbà tẹ́ wà lójú kan tẹ́ ní béèrè kankan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó máa wá ìmọ̀, tàbí ká jókòó ti àwọn tó ní ìmọ̀, tàbí ká máa ṣe ìbéèrè tá a bá mọ̀ nínú ìmọ̀. Àmọ́ ẹ má jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin o. A dúpẹ́ fọ́lọ́run wípé ó ṣeé ṣe kó jẹ́ pé a jẹ́ kan nínú mẹ́ta o láàfin kùnà lórí ìrìn àjò tá a rìn. Ṣé ẹ̀yin mọ̀ wípé mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kì í ṣe gbogbo tọmọ Ògbómọ̀ṣọ́, mọ́sálásí ààfin ni? Àwọn ọmọ bá ti sọ̀rọ̀ o, mọ́sálásí bàbá àwọn ni, bọ́tí ibi tí mò ń lọ kọ́yùn ọ̀rọ̀ padà wáyé lórí ẹ̀. Àwọn committee kan lọ rèé bá wa ṣèwádìí wípé bó o náà ṣe ń jẹ ìmáàmù, irú qualities wo, irú kí la gbọ́dọ̀ rí lára èèyàn ká tó lè fi jẹ ìmáàmù. Then ká tún wá ṣẹ̀ṣẹ̀ tó wọ́n wá padà sínú pé bọ́n ṣe ń ṣe nílẹ̀ Yorùbá àti pé bó o náà ṣe ń ṣe tán fi yan ìmáàmù ní igun kọ̀ọ̀kan. Kárí bó ti ṣe rí. Ìbéèrè ní sẹ́yìn Yorùbá wa, pàtàkì jùlọ Ọ̀yọ́ nítòsítòsí níbi tí kò jìnnà sÓgbómọ̀ṣọ́. Ọba Ọ̀yọ́ ti kú, wọ́n ti papòdà. Ìmáàmù Ọ̀yọ́ wọ́n ti papòdà. Kí ló fà tó jẹ́ pé tó fi dì sí tí wọ́n fi tí ìyẹn ìmáàmù lọ́yọ̀ọ́? Ẹ sọ túmọ̀ tí wọ́n fi tí ìyẹn ìmáàmù lọ́yọ̀ọ́. Torí pé wọ́n ń retí kí ọba ó dé. Ẹ sọ, wọ́n sọ fún mi pé kò sí ìmáàmù ńlẹ̀ ni. Bàbá Akéwùgbà Gold, ẹ fún wa lésì, ṣé kò sí ìmáàmù ńlẹ̀ ni? Ìṣèlú nìdálù ntí òjé kan tí ìyẹn ìmáàmù ní Ọ̀yọ́, ẹ sọ fáyé ká gbọ́. So àwọn táwọn wí, ẹ jẹ́ kán lọ rèé mú fatuwa wọn wá, kán wá pléèsì ẹ̀ fáyé.
Kí Muyideen náà kọ́ ní Arabic kan lọ rèé fún wọn ní Saudi Arabia, kán wá worú ẹni tí ń gbowó lọ́wọ́ wọn. Ṣé ìmọ̀ táwọn kọ́ lèyí? Ẹ̀yin ìyókù náà, ibi tẹ́ ẹ gbé ti kéwú, ẹ wá mú fàtúwà yín jáde, ẹ mú lọ sọ́hùn kán lọ́ba yín máàkì ẹ̀, kán bá wa dá padà wá sí Nàìjíríà kárí. Téèyàn bá fẹ́ jẹ́ ọ̀sákálá kó jẹ́ ọ̀sákálá, tó bá sì fẹ́ jẹ́ ọ̀sákóló kó jẹ́ ọ̀sákóló náà. Kí ló dé? Ẹ máa sọ fún kábíyèsí wa pé ẹ wà pẹ̀lú ẹ̀. Kábíyèsí, gbogbo ń tẹ́ sọ fún wa ní tòótọ́ ni, tẹ́ bá ti wá rí inú sáyẹ́ tó wá lọ́rẹ́ mọ́ gbọ̀n ní kábíyèsí. Àwọn náà mọ̀ pé tó ṣe yóò dá, àmọ́ nǹkan wo pé wọ́n ní nǹkan ọ̀dá alẹ́ yẹn ọ̀dá ẹni mú rẹ̀ lógún. Kí la rí lára ẹ̀ tá fi fi pé kọ̀dá? Ẹ jẹ́ ká fi ẹ̀sìn, ẹ jẹ́ ká fi tó Yunusa lọ ẹ̀wọ̀n. Tá a bá fẹ̀sìn tó, tá a bá sọ ní tí ìmọ̀ onígbàlódé, Yunusa lọ ẹ̀wọ̀n for impostor. Ọwọ́ alẹ́ ṣeé ṣe kí ẹ̀wọ̀n nǹkan mọ̀ mọ́ ní Yunusa nìkan, àwọn tó gbé wá àtàwọn tó kún lọ́wọ́ wọ́n jọ lọ ẹ̀wọ̀n tó pọ̀ kógun jàlú. Ògbómọ̀ṣọ́ ni mò ń wí fún yín, omi ò sọ bòmí o. Ògbómọ̀ṣọ́ dibi tí àwọn Saheed Shittu ń wá láti wá bá a sọ̀rọ̀ ẹ̀sìn. Ògbómọ̀ṣọ́ dibi tí Kaola ń wá láti wá bá a sọ̀rọ̀ ẹ̀sìn. Ògbómọ̀ṣọ́ dibi tí àwọn bàbá wa Taofik Akéwùgbà Gold tí wọ́n ń wá láti wá bá a ṣe àtúnṣe. Ògbómọ̀ṣọ́ di tí irú àwọn Yahya Gambari ń dá sí. Ògbómọ̀ṣọ́ wá dibi tó jẹ́ pé àwọn ọmọ tó yẹ pé oníranù ni wọ́n ní gbòòrò, lóbìnrin lóbìnrin tí wọ́n bá tún wá fẹ́ máa sọ báyìí pẹ̀lú pípọ́n máa ṣí orí wọn sílẹ̀, ká máa discuss nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, máa búyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ tún máa pàtẹ́wọ́ fún wọn. Wàláhí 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 wàláhí, Ọlọ́run bò nífẹ̀ẹ́ nìkankan nínú wálẹ̀. Gbogbo pátá wọn bá kó lórí ìrìn kọ́ lọ́wọ́ bá kó fi jẹ́ mí níyàtọ̀ bá tó ní ètò bá jẹ́ taburú ń bẹ̀, èyí tó bá jẹ́ dáadáa ń bẹ, àrọ́mọdọ́mọ mi kọ́ lọ́wọ́ bá kó jẹ́ kí wọ́n gbà. Gbogbo pátá nìkọ̀ọ̀kan yín náà bá kó lórí ìrìn tó bá jẹ́ aburú, gbogbo ẹ̀ lọ́lọ́run fìyà rẹ̀ àrọ́mọdọ́mọ yín ó jẹ́. Èyí tó bá jẹ́ dáadáa ń bẹ, àwọn ọmọdọ́mọ yín náà yóò jẹ́ níbẹ̀. Wọ́n ka kíní kan nínú kíní nínú tí mo ṣe lánàá, bọ̀bọ̀ kan béèrè pé kéèyàn bẹ̀rù Ọlọ́run wípé ṣé Yunusa ni òjòjò ọ̀rọ̀. Nígbà tẹ́ ẹ bá ti fi aṣíwájú sórí ibi tí èé ṣẹ̀tọ́ ẹ̀, tẹ́ bá fìyàn sí ibi tí èé ṣẹ̀tọ́ rẹ̀ nílùú, bí ó ṣe máa rí ní ọmọ rí bí ṣe ń rí lọ nìyí. Àlàáfíà wo ni ọ̀fẹ́ máa bá yẹn ò lè bá àlàáfíà pàdé. Báwọn èèyàn bá máa ṣàìsàn ká máa kú anyhow, bẹ́ẹ̀ ni ìyẹn ò máa jà, ìyìn ń jà wá l'Ógbómọ̀ṣọ́. Ẹ lọ síbi, ẹ lọ sọ́tún, ẹ lọ síwájú, ẹ lọ sẹ́yìn, kẹ́ ẹ wá wò bí jẹ́ bí ń jà bí ń jà bí kò jà. Ẹ lọ béèrè wo. But the most saddest thing tó jẹ́ pé tó ń fọ́ orí mi, tó múrí fọ́ mi jù, òun ni pé apera wa lónímọ̀, ìmọ̀ yọ lára wa. Apera wa ló ń kàwé, kò yọ lára wa. Òótọ́ dà mọ́. Mo ṣèbéèrè kan lánàá, mo ní ní gbogbo kóòtù lágbàáyé, ẹ rí fọ́tò obìnrin níta tí wọ́n fi nǹkan bò lójú báyìí sẹ́yìn èrè rẹ̀. Interpretation rẹ̀ ni pé law is blind, òfin fọ́ lójú, kò síbi tí wọn ò lè dá sí. Tí òfin bá fọ́ lójú, sí ọ̀rọ̀ Ọlọ́run ọba náà fọ́ lójú? Ṣé làákà ìwà náà fọ́? Sọ́lọ́run fún wa lọ́pọlọ láti lè ro ọ̀tún sósì.
Àbí a ò tí ì mọ̀ wípé Ọlọ́run bi wá léèrè gbogbo nǹkan tá a bá ṣe ni? Oh, Zubair Muhammed Taofeek, you are too aggressive. I am, and I will never stop being aggressive where I see the truth. If you meet me outside, I'm one of the most gentlest person you can ever meet in your life. The most foolish person you can ever see. That's what you take me to be. Kò sí tó fi lọ mí tí mi ò ní gbà. But má fi irọ́ àti ìrẹ́jẹ, má fi lọ̀ mí. My life in Jos is in record. Go and find out. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ burúkú tẹ́ ní ẹni tí ń sọ pé òun mọ̀ mí. I want to see somebody of my age that will come back and tell me the story about myself. Tí ó bá sọ pé tóun bá mọ̀ mí dáadáa, tí ó sọ pé òun mọ̀ mí tá a bá jọ mọ́ra wa dáadáa, tí ò ní sọ fún mi pé òun benefit lára mi. Ẹ̀yin ọmọ ìsìn lẹ́yìn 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 bí wọ́n sọ pé àmọ́ wọn Jos jáde, dárúkọ rẹ kí n dárúkọ àwọn bàbá ẹ̀ fún ẹ. Ká sọ ohun táwọn bàbá yín ṣe. I am being guided by Almighty Allah. I am being guided by Almighty Allah. Whatsoever you see me doing about my life is through the grace of Almighty Allah. Everything I have, including this beat, is done and given to me by Almighty Allah. Wallahi, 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 wallahi. I seek for from He that created the soul. I believe in you, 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 and you. You can only fail yourself any day I discover you are a liar. You can only disgrace yourself, lose out from me. Any day I see you as a cheat. Once you are deceitful, you have no chance whatsoever in my life. Kí là ń kúrò tara wa jẹ fún? Ẹ̀yin bàbá wa, ilé ayélujára ti sọ̀rọ̀. Àwọn tí ayélujára sọ̀rọ̀ nípa wọn ní owó ju àwọn ilé ayélujára lọ. Ẹ̀yin náà pé conference call, press release, ẹ challenge ẹ. Ẹ pé conference call kí wọ́n ya fọ́tò gbogbo wọn báyìí, ká máa rí gbogbo wọn bó ṣe rí ilé ayélujára. Ẹ pé ká rí. You are liars. Good. Àwọn ilé ọba wọ́n ní stop the insult. This is more than 24 hours. A ò tí ì rẹni tó ti rí búkẹ́ pé ọ̀rọ̀ tí Yunusa ń sọ kìí ṣe pé ń bú orí stool yẹn. Within that hours náà tí wọ́n ń ráwọn èèyàn káàkiri ká máa wọ ààfin lọ jáde lọ jáde bọ̀ jáde. Saheed Shittu náà wá, ó ti jáde. Àwọn bàbá Imran, àwọn náà ti wá, wọ́n ti jáde. Ẹ̀bẹ̀ kílẹ̀ ń bẹ̀? Ẹ̀yin tí wọ́n rán kẹ́ ẹ máa bẹ̀bẹ̀, ṣẹ́ gbé tíra kẹ́ ẹ yẹ tíra wò pé ṣé ń tọ́mọ yìí ń sọ sóòótọ́ ni? Nígbà tó yẹ pé àáfàá ni ẹ wọ ìlú tó sì tún ní àwọn àáfàá, ẹ wò lè jókòó ti àwọn àáfàá òun kẹ́ ẹ pè wọ́n pé àṣebáyìí lẹ́yìn àáfàá Ògbómọ̀ṣọ́ ò sì ní ìmọ̀ tó tí nǹkan báyìí sì ń bàjẹ́ lọ tẹ́lẹ̀ tó ṣe. Ẹ jẹ́ kájọ jókòó, kájọ yẹ̀ wò, kájọ sọ fún yín pé nǹkan ṣe tí ọ̀dà nìyí. Ẹ jẹ́ káwá pẹ̀lú yín, kájọ sọ pé ibi tájọ arrive ni ẹ sọ lọ́dọ̀ kábíyèsí tí ò kì í ṣe mùsùlùmí, ká lọ rí sọ fún pé àwa pẹ̀lú yín, ibi tá a gbé ti bá nìyí. Ẹ̀yin náà mú wújà wa, àwa náà mú wújà wa, jọ kó pàdé láàrin àwa rí pé nǹkan tá a ṣe yìí kò dáa, àwa jọ lọ kó lọ síwájú ààfin níwájú kábíyèsí. Mo fẹ́ sọ fún yín pé gbogbo yín torí ayé lẹ fi ṣe, ìfẹ́nu tí yín lẹ fi ṣe, ìfẹ́nu yín lẹ fi ṣe. Tẹ́ ẹ bá fi ṣe ìfẹ́nu yín, ẹ̀ ṣe wọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ jáde tẹ́ ẹ nírí kankan nínú àwọn àfa Ògbómọ̀ṣọ́ kẹ́ jókòó pẹ̀lú wọn. Ẹ ṣe pò yìí lé àwọn olówó. Ẹ ń ṣe ń pò yìí lé àwọn olówó àtàwọn olóṣèlú.
Wọ́n ní lárí tí wọ́n ṣe dáadáa fún yín. Ẹ ṣe pé àwọn àáfàá kalẹ̀ odidi mọ́sálásí Ògbómọ̀ṣọ́, gbogbo ẹni tí ń jà fún òdodo gbogbo nínú Ògbómọ̀ṣọ́ ọwọ́ bẹ̀ mọ́. Ẹ ò rí wọn jókòó pẹ̀lú wọn, kẹ́ fẹ́ jókòó pẹ̀lú wọn. Ẹ̀yin àáfàá Ògbómọ̀ṣọ́, bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́? Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe, ẹ páyọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń wá tẹ́ ń lọ, ẹ ní parẹ́ lọ́nà. Tẹ́ ẹ bá parẹ́ lọ́nà pẹ̀lú àníyàn, kí lẹ fẹ́ sọ fọ́lọ́run? Ẹ wọ̀lúwa, ẹ bá wọn àfáà níbẹ̀. Kìí ṣe pẹ̀lú tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ wá, kìí ṣe pẹ̀lú tẹ́ ẹ fẹ́ sọ fún ẹ pé ẹ fẹ́ kọ́ wọn lẹ́sìn, pé a fẹ́ kọ́ yín bọ́n ṣe ń ṣe àlùwàlá àti bẹ́ẹ̀ ṣe gba Islam. Ẹ̀wọ̀n ń bọ̀ wá dàrẹ́tì. Ẹ̀yin yìí lẹ ní ẹ̀ ò lè bá kèfèrí ṣe tẹ̀ ń wínú. Ẹ̀yin yìí náà lẹ́wàá kọ́kọ́ lọ sọ́dọ̀ kábíyèsí. Ẹ wà máa sáré kan ya fọ́tò pẹ̀lú yín, ẹ jẹ́ ká ya fọ́tò. Ẹ̀ ń wá nẹ́tíwọ́ọ̀kì káàkiri torí pé ẹ̀yin pẹ̀lú kábíyèsí ọjọ́ ya fọ́tò. Ọlọ́run bí Orúmọgẹ̀gẹ̀, I salute that intelligence in you. Ọlọ́run bá mi yóò bá mi lọ́rẹ̀ ẹ̀yìn ẹ̀mí yín. Kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́, ó ti mọ̀ yín lónírọ́. Kò sí nǹkan tí kábíyèsí máa ń ṣe lọ́wọ́ tán bá ti ń bọ̀, ẹ jẹ́ kí n tún lọ gbọ́ irọ́ tó pa. Ẹ máa bọ̀, ẹ wá sọ tẹnu yín. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wá sọ̀rọ̀ kábíyèsí nìsín, ẹ̀ tí ì fi àyà Kùránì kan lórí tébù kalẹ̀ fún kábíyèsí pé kọ́lọ̀ rẹ̀ máa yẹ̀ wò, kó fi mọ tẹ́ torí rẹ̀ wá wípé ìjà tí wọ́n ń jà yìí jẹ́ ẹbí ní kán fi Yúnúsà lẹ̀. Ṣé kò sínú Kùránì tẹ̀lé fi support ẹ̀ ní kílẹ̀ ẹjẹ́ àfà fún abadis? Oko ọ̀rọ̀ lélẹ́yìí, tó bá fẹ́ dùn yín kó dùn yín, tẹ́ bá fẹ́ bínú kẹ́ bínú. Èmi sọ ni, Ọlọ́run ló kíbọ̀ mi nínú mọ́sálásí mo ti ń sọ. Wàláhì wàláhì, èyí tí wọ́n ti ṣe sẹ́yìn kò lè ṣe nǹkan kan lára mi. Ẹ béèrè wò, ẹ tún bẹ̀ ṣe ni. Nígbà tẹ́ bá jáde ní ìsìn, ebúlẹ̀ padà fi bú ẹ ní mọ́yà Kùránì wa tó sọ tó go against nǹkan tẹ́ ṣe nísìn. Ẹ sọ àyà Kùránì kan ní gbogbo yín bẹ́ẹ̀ ti ṣe ń pòyọ̀dọ̀ kábíyèsí, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀. Up till now, kábíyèsí ò tí ò kò tí ì rí verse kan tẹ́ rí kọ sórí tébù forí kábíyèsí pé kábíyèsí, ẹ gbà, nítòótọ́ Christian nìyí, ẹ bá wa pé àwọn ọ̀rẹ́ yín tó ní ìmọ̀ ẹ pé kán bá yín kàkíní jáde. Sẹ́yìn rántí pé níjọ́ tí Yunusa tó fi tó lọ rí sí tó lọ rí tó lọ tó bú kábíyèsí, tó lọ rèé kọ hútúbà tó ṣe lórí kábíyèsí, tó fi ń bú èébú, tó fi ń gbé kábíyèsí pé ṣépè ní Arabic, tí òun ọmọ báwọn èèyàn record, wọ́n sì gbé wọn lọ rèé fi fún ọ̀rẹ́ wọn, àwọn èèyàn wọn ní University of Ibadan. Wọ́n sì ní kán bá wọn gbọ́ pé kí ni wí. Àwọn èèyàn ni wọ́n ń bi kábíyèsí lè pé, "Ah ah, Gandhi, kí ló ṣe fọmọkùnrin yìí tó tó báyìí? Èpèlè yìí." Kábíyèsí fi pamọ́ fún yín, mo ti sọ fún yín ni. Nítorí wà clarity gbogbo wa mọ̀ ni kẹlẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń jáde ni wọ́n ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń jáde ni wọ́n ń rí iná mọ̀ yín pé irọ́ lẹ̀ ń gbé bọ̀. Wọ́n sì ń aláwọ̀ yín láti pé kẹ́ gbọ́ irọ́ òun. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá sÓgbómọ̀ṣọ́ ní ìsìn, tẹ́ ń pò ìtorí Yunusa, èyí tó lẹ́ ti wọ Ògbómọ̀ṣọ́ láti wá ṣe dáwà. Ẹ sọ fún wa pé ìjọ tẹ wá sÓgbómọ̀ṣọ́ ní tẹ wá ṣe dáwà, òkú ọ̀rọ̀ ni. Ẹ sọ ọ̀rọ̀ kankan ṣéèkì kábíyèsí náà gbogbo, so this is Islam. Ibà àwọn family ànábì ni wọ́n lé láti Mẹ́kà tí wọ́n lọ sí Abáṣà tá ń pè ní Ethiopia nísìn. Ebi ìwà ìgbà wọn fẹ́ mọ mú wọn, wọ́n mú àyà Kùránì wá tó support wípé tó jẹ́ kánábì ọ̀wá níbi tí ànábì ti sọ̀rọ̀ fún wọn lórí ànábì tó ti sọ̀rọ̀ lórí Mariam àti ànábì Isa alayhi salatu wassalam. Ó ní àwọn eléyìí nígbàgbọ́ pẹ̀lú tíra tó gbé fáwọn. Ẹ dúró tí ẹ̀yin lẹ́jọ́ lẹ́jọ́ òbúlẹ̀jẹ́, ẹ máa lọ. As time goes on, nínú wà nínú ìṣesí, ó gba Islam. Ṣé wà tẹ̀ ń wí ilé mú kéèyàn ó sojú kòkòrò àti lè gba Islam? Àwọn ẹni méjì ń jà, ẹni tí lọ rí bẹ̀bẹ̀ fẹ́ nìkan. Àwọn ẹni méjì ń jà, ẹni tí lọ ń conclude pé kò tí ì sẹ́nìkan tó tí ì ní lárí tó ẹni tẹ́yìn tẹ́lẹ̀. Ittaqullah, ittaqullah, ittaqullah. Ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Yóò mọ̀ tó gbọ́dọ̀ sọ̀rọ̀ ayé rẹ̀. Ẹ lọ́ọ́ rántí ìjọ gbèǹde tí kálukú tó ẹrù rẹ̀ kalẹ̀ báyìí níwájú Ọlọ́run Ọba. Yẹbẹyẹbẹ báyìí ní kálukú tó ẹrù rẹ̀.
Táyé ò lè gbé ti Kẹ́hìndé, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé ò lè gbé ti Ìdòwú. Àlàbá gan yóò mọ̀ sí pé kùtù ìyá gan tó bí wọn gan náà sọ pé tèmi tó mi lẹ́rù mọ́dìkùn ni. Ẹ ò ronú iṣẹ́ dáadáa kan tẹ́ ẹ lè ṣe. Gbogbo ní ẹ̀ṣẹ̀ ló wà lákọọ́lẹ̀ o, gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀ kọ́ mọ̀ sọ fún táwọn ìran yín ọmọ bá wípé lọ́dún báyìí nǹkan báyìí ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nígbà táwọn lágbájá wa ń tán wí ni àwọn tó wá ń bọ̀ lẹ́yìn wọ́n mọ̀ sọ pé ṣé wọn bá nǹkan mí ìpàdé nu Kùránì, ṣé wọn ò rí nǹkan báyìí, ṣé wọn ò rí nǹkan báyìí, ṣé wọn ò rí nǹkan báyìí. Gbogbo bí táyì pé ti ń jẹ́ àáfà, wọ́n máa wá máa lọ ní fáyín pé wọn ò kí ń ṣe àáfà, àlùfáà ni wọ́n. Ọ̀rọ̀ ayé jogún láyà wọn. Ẹ bọ́ sórí social media kẹ́ mọ́ bú mi, wà láìtàláì mo dí tì mí lẹ́yìn lórí. I don't care. Tó ẹ gbọ́dọ̀ ọ̀rọ̀ lábá fẹ́ sọjọ́ sọ fúnra wa. Ẹni tí ọ̀rọ̀ mi tó bá bá kọ́lọ̀ rẹ̀ tún bẹ̀ ṣe ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, ẹni tó bá bá kọ́lọ̀ rẹ̀ tún ṣe ni. I am not regretting what I'm saying because I'm saying it from the divine. Láti inú látọ̀dọ̀ láti inú, it is divine. Mo ń challenge gbogbo ẹ̀yin tẹ́ ti wá s'Ògbómọ̀ṣọ́. Ẹ fún mi ní àyà Kùránì kan tẹ́ fi kalẹ̀ fún kábíyèsí pé kọ́lọ̀ rẹ̀ yẹ̀ wò pé ń tẹ́ torí rẹ̀ wá bó ṣe dáa tó nìyí. Ẹ sì sọ ìtumọ̀ tẹ́ fi lè wá bá kankan nínú àwọn àfáà tó wà l'Ógbómọ̀ṣọ́ láti jókòó pẹ̀lú wọn láti pé kẹjọ yẹ̀ wò kẹwò bó ṣe rí. Àwọn ará Ìbàdàn pè wọ́n níbí, wọ́n ní ẹ mọ́ wọ mọ́tò bọ̀ wá bá wa ní Ìbàdàn. Wọ́n dé Ìbàdàn, ẹ gbọ́dọ̀ kírun, ẹ gbọ́dọ̀ kírun ìdí. Èmi Zubairu Muhammed Taofeek àtàwọn olólùfẹ́ Ọlọ́run wọ́n lá kírun ìdí, akírun ìdí. Lẹ́yìn irun ìdí sọmọkùnrin sọ́kọ̀ padà kàn yín lábùkù. Wọ́n ti ní káwọn èèyàn mọ́ kírun, ẹ̀yin náà tún lọ rí sọ̀pọ̀ ti pé ká mọ́ kírun. Ṣé láti pé ká tún lékún ni àbí ká tún dínkù? Tún lọ rí kó àwọn ọlọ́pàá kalẹ̀ pé ká mọ́ kó àwọn mùsùlùmí. Mùsùlùmí lọ rí náwó lórí mùsùlùmí láti kó mùsùlùmí lọ rí tì wọ́n mọ́lé. Ẹ ò rí yìí ń sọ. Àtòrí ọdún ọ̀sẹ̀ fẹ́ sọ pé ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí máa wo fídíò Yunusa ní láti ìgbà títí máa lérí títí máa ṣe tó wù. Ẹ ṣẹ̀ṣẹ̀ rí ni. Ẹ ò rí fídíò àwọn ilé ayé rárá bí? Ẹ ò rí tuntun bẹ́ẹ̀ mọ́, ẹ rí ibi tẹ́gbẹ́ ti tíráàkì mi tẹ́gbẹ́ ti ń lù mí, ẹ ti ń gbá mi lójú, ẹ̀yìn ọwọ́ gbá mi lójú báyìí lórí tì mí mọ́lẹ̀. Ẹ rí yẹn rí. Bọ̀tẹ́ ẹ rí gbọ́ wípé kábíyèsí sígbà tẹ wá dọ̀dọ̀ kábíyèsí ní abẹ́ni tó sọ pé wọ́n fẹ́ yọ òun só fi pépà lẹ́yìn lọ́wọ́ báyìí tó fi ìwé hàn yín lọ́wọ́ pé ìwé tó kọ fún mi ni wọ́n fẹ́ yọ mí, àbí voice note tó ti show pé wọ́n fẹ́ yọ òun. Àwọn kan ń jìyà lórí ìrìn àjò yìí, ẹ̀yin wá lérò pé ibi tẹ́ gbé ti fi lè make orúkọ nìyí. Ẹ ti ní orúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kí ń tóyàn, ẹ wá tó wá fẹ́ wá kún. Wàláì tàláì, ibi tẹ́ lórí lẹ̀ mọ́, wàláì tàláì yóò mọ̀ mú yín yọ́bà ibi kan lu kándù ni. Ibi tẹ́ bá ṣẹ́rí padà, tẹ́ bá béèrè, wàláì òkú ọ̀rọ̀ ni. Èmi pẹ̀lú yín ò jọ kíra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olólùfẹ́ mi ni gbogbo yín, mo fẹ́ràn gbogbo yín pátápátá torí pé ṣé Ọlọ́run balẹ̀ dì mú. Ṣùgbọ́n tá a bá rí nǹkan tí ọba dáa, tá a bá lè put ara wa through, kò tí ì ṣe nǹkan tó ti burú jù. Àwọn èyí tẹ́ bá rí tí wọ́n bá sọ níbi tó bá yẹ kẹ́ fi ṣàtúnṣe lórí ẹ̀, ti ṣàtúnṣe lórí ẹ̀. Tẹ́ bá rí pé ètò wà lára yín pé ẹ̀ ti ṣe dáadáa náà lẹ́ fi ṣe, ẹ continue láti mọ̀ ṣe. Faman ya'mal mithqala dharratin khayran yara wa man ya'mal mithqala dharratin sharran yara. Ẹ má bínú, ẹ tún lè rí nǹkan mi fi kún tí kéwú tí mo wí ní ìsìn, ẹ tún lè fi kẹ́sùrọ̀ kún àbí kẹ́ fi dómọ̀ kún tàbí kẹ́ tún fi fọ́tọ̀ kẹ́ fi kún, torí gbogbo ẹ̀ náà lẹ́mọ́ lé kálẹ̀ káàkiri. Àwọn bá ṣe mọ̀ wínú Bilal sọ ṣín ọsọ di sin. Ọlọ́run ní Ànábì sọ fún pé mo gbà fún bẹ́ẹ̀. Àníyàn rẹ̀ lọ́lọ́run bá wò àti dáadáa rẹ̀ tó ṣe. Agbọ́lẹ́nu yín náà ni o, torí tẹ́ ẹ̀ mọ̀ sọ́nù ní tí gbogbo ẹjọ́ ń sọ lórí social media ní lójoojúmọ́ tí social media àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ẹ̀ ń fi irọ́ jẹun ni, ẹ̀ ń fi irọ́ ẹ̀ ń fi jẹun. Sáà ti meet up, bàbá ti meet up, ẹ̀ ń tún fowó ra like, ẹ̀ ń tún fowó ra share, ẹ̀ ń tún ṣe kíni, ẹ̀ ń tún lọ rèé rà á torí pé ẹ fẹ́ mọ gbowó òyìnbó. Tọ́ba wá dẹ́wà máa ṣe wáàzí, ẹ̀ mọ̀ sọ pé ń bọ́ àwọn ọmọ yahoo tí ètò ìṣe náà ṣe kó wọ́ọ̀sì jù báyìí lọ. Ẹ gba nǹkan gẹ́gẹ́ bí ogún yín bá ti ṣe mọ́, ẹ̀ ń gbà pẹ̀lú agbára. Ẹ̀ ń sọ pé àwọn ọmọ yahoo ò ṣe dáa, ṣé tẹ́yìn ṣe ló dáa? Ọ̀rọ̀ ń bọ̀ ni. Bó yẹ kó share rẹ̀, mi ò sọ pé kẹ́nìkan share rẹ̀ program mi, mi ò sì bẹ̀yìn kẹ́ like ẹ̀.
Òdodo ọ̀rọ̀ ni. Mi ò bẹ́ẹ̀ kẹ́ like, mi ò sì bẹ́ẹ̀ kẹ́ share rẹ̀. Bó bá ṣe rí lára rẹ ni. Ibi tó bá wù mí tó bá jù sí, tó bá wù kó wù. Ẹni tó bá dùn mọ́, kó dúpẹ́ fọ́lọ́run, kó rẹ́nìkan sọ fún òun. Ẹni tí ó bá sì dùn mọ́, kó fi mọ́ra. Mi ò bú ẹ. Tó bá pé kò ní dáa fún mi, ọwọ́ rẹ kọ́ ló wà. Tó bá ní yóò rí báyìí fún mi, kò sí lọ́wọ́ ẹ. Àmọ́ bó bá ti ṣe wí fún mi, yóò máa jẹ́ tiẹ̀ ni. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.